My people, still on justice for Mohbad. No be small thing o, things really happen on that day of coroner inquest. According to the people wey dey very present there and active, wey take proper record of wetin go on inside the coroner inquest and outside the coroner inquest, Wunmi reactions and Iya Mohbad reactions on that fateful day. Say Wunmi come the coroner inquest with a skirt and a shirt, and of course, she looks like somebody who is no longer worried or who is not bothered, because she don add small flesh to her flesh, according to the news. Then Iya Mohbad, on the other hand, dey make sure say she dey follow Wunmi, but came to represent Adura and Darosha. Now the question is, where is Adura and Darosha, and why are you representing them? Now, Wunmi, on the other hand, for people wey see her talk say she no look worried, she no look bothered at all at all. Somebody might look okay to you, but you don't know what the person is actually passing through deep inside. But they say she no look, she make sure say she no look like wetin she dey go through. Now, so many revelations, so many things. Still on this Mohbad case. You are looking okay, looking refreshed, but still and on still, you don't want to do the DNA that is being required from you. Iya Mohbad, on the other hand, come dey talk say make dem no do any private autopsy again for her son. Say make they bury the guy. Is that what you really want for your son? Wunmi, is that what you really want for Mohbad? The person you once loved, you say the husband of your youth, the man wey you say he disvirgin you. You think he doesn't deserve justice? Haba, no now. Now, so many stories dey for ground o, so many things dey for ground. Make una hear from this our host, as she said a lot of things in this very audio wey una wan listen to. So this is deep. Make una make sure say una watch this video from beginning to the end keenly. No skip any part so that you go fit understand, fit comprehend. Make we gather, guys, make we watch am as e dey hot. Make una no forget to subscribe on this channel. Click on the notification bell so that they go notify una anytime we drop tori like this. Let's go there, guys.
Ẹ ní jẹ́ kẹ́lẹ́ṣẹ̀ jìyà. Ẹ má jẹ́ ká pity nǹkan tó ń ṣẹlẹ̀, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ì mọ Wùnmí rí. Gbogbo yín tẹ̀lé ń pe Wùnmí ní ọmọdé, àti 14 years old ni Wùnmí ti ń bá Mohbad gbélé. Ẹ lọ check. Ọmọ tó ti ń dóko ní 14 years old ò kì í ṣe ọmọdé. Ẹ gbàgbé ẹ. Ẹ má jẹ́ ká máa fi sentiment sí nǹkan. Nílùú tí mo wà yìí, àti 18 years old lẹ́ẹ̀ ti láṣẹ lórí ọmọ mọ́. Ọmọ ò lè gba consent lọ́wọ́ parents ẹ̀ mọ́ láti 18 years old. So tẹ́ bá sọ pé ọmọ 24 tó ti lọ kó bá ọkùnrin ní age 14 tó ti ń dóko, tẹ́ wá sọ fún mi sí pé ọmọ 24 ọmọ kékeré ni, spare me your fuckeries, please. Ẹ má jẹ́ ká máa ṣé rí à ń wá justice lóòótọ́, bó ṣe rí tí ẹ bá fi igbá kan bọ̀ kan nínú, ẹ lè rí justice. Honestly, Ọlọ́run ò fẹ́ àbòsí, Ọlọ́run ò sí nídìí àbòsí. Ṣé only 16? God bless you, Uncle Ashipa. God bless you, Uncle Ashipa sọ pé 16. Ṣẹgbọ́ mummy ẹ sábọ̀ sọ pé exactly my thought. Màmá, ẹ ṣáà bá mi dúró síbẹ̀ yẹn. Màmá mi, ẹ ṣáà máa bá mi tí n bá sọ burúkú, ẹ caution mi, màá stop video yìí. Ṣé kan tí mo sọ yẹ yín? Ọmọ yìí ò ń ṣe ọmọ kékeré. Ẹ jẹ́ ká fi pity party sílẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tẹ́ bá ń ṣe pity party, a lè rí ojútùú ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ kíríkọ̀ fún yín lẹ́nìí. God bear me witness, I don't hate anybody. I don't even know them. But ẹ jẹ́ kí n sọ kíríkọ̀ fún yín. Bíbélì ní tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Ṣé gbogbo yín tẹ̀ ń wò mí, Nigerians ní ìnà? Ẹ sọ fún mi pé kò ṣẹlẹ̀ rí pé ọkọ ń pa ìyàwó, ìyàwó ń pa ọkọ. Ẹ sọ fún mi pé kò ṣẹlẹ̀ rí. Ó ń ṣẹlẹ̀ nílùú ìdàdà. Táwọn obìnrin yẹn bá ti rí insurance ọkọ wọn, because a máa ń ṣe life insurance nílùú yìí.
Ìmí máa ṣe 250,000, bí èmi sìn 250,000 mo ṣe health and life insurance. Kí n wá ní ọkọ kan sìn, ṣé ń gbọ́ mi? Kó wá jẹ́ pé olójú kòkòrò ni, wọ́n máa ń ṣe dáadáa, wọ́n máa lọ pàyàwó wọn. Ẹ lọ́ọ́ máa wo àwọn crime kìíní yẹn. Kọ́ wá sọ pé ìtòrọ́ ń ṣe investigation yẹn ò kàn fi ìyàwó sílẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò fi àbòsí. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's call a spade a spade regardless of what just happened. Ṣé kí n shock gbogbo yín lọ́sàn-án yìí? Ṣé kí n shock yín? Àwọn bàbá Mohbad, ìyá Mohbad àti bàbá Mohbad àtẹ̀gbọ́n àtàbúrò Mohbad, òkú tó kú yìí, Mohbad tó kú yìí, àwọn ló lose jù. Ẹ gbàgbé ìyàwó Mohbad pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ fún ìyàwó Mohbad, ọmọdé ni, ó máa lọ fi ọkùnrin míì. Am I communicating? Ṣàmì pé ìyàwó Mohbad tó bá ti lọ fi ọkọ míì, ó ti gbà Mohbad ti tọ́nu ayé ẹ̀ nìyẹn. But àwọn parents ẹ̀ tí ayé ò jẹ́ kán dúró jẹ wọn mọ́, tí ayé ká wọn lẹ́yìn ọ̀kan kọ́. Now, gbogbo wa wà lè sùn ká kọrí síbi kan náà. Ẹ sọ pé no distraction. Ẹ jẹ́ kí n sọ kíkọ̀ fún yín. The fact pé à ń béèrè DNA, it is not distraction. Opinion oníkálukú ọ̀tọ̀. Opinion yẹn torí sí ọ̀rọ̀ yẹn ó yàtọ̀ sí opinion mi. That doesn't give you the effrontery to bully people, to cause them kẹ́ máa ṣépè fún wọn. Kò fún yín l'effrontery rárá. Am I communicating? Opinion wa lè differ, ìyẹn ò sọ pé ká di ọ̀tá ara wa. Now, gbogbo yín sọ pé kó fi Wùnmí sílẹ̀. Máa gba fídíò ọmọ mi sìn, máa play voice yẹn. Ṣé ẹ rántí? Mo rí, ẹ bá mi lọ wo Insta blog. Insta blog gbé nǹkan kan lé àárọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Náà sàn yìí, wọ́n gbé jáde pé ní 2002 ní Naira Marley, àwọn ó lọ sílé Naira Marley, wọ́n wá attack ẹ̀ ń bẹ̀. Ó update everything. Ó ní tí àwọn èèyàn ò bá dáhùn lóhùn, ó ní gbogbo ọ̀rọ̀ tóun bá ń sọ, òun máa máa kọ́ nínú orin ni. Ó ní gbogbo nǹkan tó ń dùn òun tóun bá ń sọ, òun máa máa kọ́ sínú orin. Ṣe rántí pé nínú orin yẹn, ó sọ síbẹ̀ pé Wùnmí ó lọ báyàn sùn, kò sọ tán. Ẹ bá mi dín yẹn mú. Adẹ̀rí audio tó jáde, gbogbo yín, àbí kan tí mo sọ yé yín? But this is the fact. Obìnrin bímọ fíyàn, sọ pé kó má pààyàn. Ẹ sọ pé tó bá jẹ́ ọmọ mi, ṣé màá ní kó lọ ṣe DNA? Why not? Láti jẹ́ kó rí i pé ó wẹ̀, ó mọ́, ó yán kọ̀ọ̀kan, so that wọ́n ní máa fojú aṣẹ́wó wò ó. Pẹ̀lú audio tá ti gbọ́ yẹn, kó tiẹ̀ prove Mohbad wrong. Ìgbà yẹn ló máa wá ní ẹnu ọ̀rọ̀ sí gbogbo wa yìí. Ẹ jẹ́ kí n play kíní yẹn fún yín. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play fún yín. Mo ń bọ̀, ẹ má bínú.
Say my graduate. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. Tó bá pa mí tí bá kú lé ní wà láìpẹ́ ò ní dí gbogbo láìpẹ́ tó. I no more. I swear to my living God. You wọ́n act fún mi pé wọ́n wá lọ hospital. Wọ́n act fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìjọba mi ò ṣe mí lọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo sì sọ́wọ́ náà, mo jẹ́ sọ́wọ́ náà, ìdí mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi é sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life you live. Wà láìtàláì tí kọ́kọ́ máa ṣe èmi àti tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. But the WhatsApp me share law. Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, abi? Tó bá ti parí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, abi? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní èsì mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà àti gbogbo family wà láìkàláì. Tó bá yẹ pé kí n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ sì ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàtẹ̀yìn wàláì tàláì.
Ṣé gbogbo yín gbọ́? Ìwọ àtàwọn family yín tó bá jẹ́ pé tí ń ṣe òkè, ẹ sọ pọ́kọ àtìyàwó máa ń jà, kí ló dé tó tún mú àwọn family ẹ̀ mọ́? Ìwọ àti gbogbo àwọn family yín tó bá jẹ́ pé tí ń ṣe, ẹ ti ń jẹ lọ, eléyìí ló máa fi ṣàṣemọ́. Ẹ jọ̀ọ́, please wake up from your slumber, please. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please. Ẹ gbọ́ nǹkan tó sọ ni, ó ní tí ìwọ àtàwọn family ẹ bá ti ń ṣe. Ṣé dẹ̀ rántí pé bàbá Mohbad tó ń kanra tára ń ta? Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? Bàbá Mohbad tó ń kanra tára ń ta, ṣé mo pé ọ̀rọ̀ ìyàwó yìí náà ni bàbá Mohbad ń sọ? Ìyàwó ẹ̀ ló máa rán sóhun, ìyàwó ẹ̀ ló máa ṣe kiri kan. Please, please, please. Mo wá rí àwọn kan tó ń sọ pé mo ń bọ̀, ẹ jẹ́ ká máa play lọ.
Swear to my living God. Wàláì táwọn lè máa fi ṣe kẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí, ìṣe ayé ẹ̀ fẹ́ bàjẹ́.
Kí Wùnmí bọ́ síta àbí kó rán speaker ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, kó wá sọ fún wa. Ó sọ pé aṣọ tí mo sọ pé mo ò wọ̀, ó wá gbé sí mi lórí, ṣó fẹ́ pa mí ni? Please, this voice note is so sensitive. This voice note is so sensitive. Ẹ má jẹ́ ká fọwọ́ dá sẹ́gbẹ̀ẹ́, please. If you want, tẹ́ bá fẹ́ justice lóòótọ́ without being biased, this is a very sensitive audio. Ẹ má sọ pé ọkọ àtìyàwó ń jà, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ogun fẹ́ pa ẹ́ ni. Ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now. Má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí. Sí wàhálà. Let me see my other WhatsApp that we
Ṣé ń gbọ́? Tí n bá kú lẹ́ni, tí n bá kú lẹ́ni, gbogbo ayé pátápátá ló máa mọ̀ pé wọ́n ló pa mí. Tí n bá kú lẹ́ni, ìwọ àtàwọn family ẹ, ẹ máa jìyà. Bọ́bọ́ yìí wòlíì ni, àkànrí ni, wòlíì ni bọ́bọ́ yìí. Èmi ò gbórin ẹ̀ látijọ́ yìí, mo ṣẹ̀ṣẹ̀ ló ń gbọ́ àwọn wordings inú orin ẹ̀ ni. Mo wá ń bi àbúrò mi, mo ní ṣé bọ́bọ́ yìí ti mọ̀ pé òun fẹ́ kú ni? Bọ́bọ́ tó ń sọ̀rọ̀ yóò ń ṣe ordinary person. Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹnìkan kò sọ̀rọ̀ ń pa audio yìí. Ẹ ṣáà ń pé Naira Marley ni o, Sam Larry ni, kò sẹ́ni tó dispute yín sìn àti ìgbà. But why are we facing those two people alone? Tí ikú bá ti ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ṣe ikú tó natural, everybody is a suspect. Everybody is a suspect. Ẹ gbàgbé ẹ, everybody is a suspect. Nǹkan tó mú yín tẹ́ ẹ̀ ń attack bàbá Mohbad, tá ẹ̀ ń attack ìyá ẹ̀, àwọn ló pa o, wọn ṣe ìyá rere. Kí ló spare Wùnmí? Kí ló spare Wùnmí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣe báyìí. Tó bá jẹ́ pé mi ni Wùnmí ni, wàláì má ti gbé DNA síta. Ẹ jọ̀ọ́, bàbá wa Tinubu, kí ló dé táwọn obìnrin ṣe máa ń sá fún DNA? 99% of ẹ̀yin obìnrin, gbogbo yín lẹ ti gbọ́mọ bà fọ́ṣun. Mo sọ pẹ̀lú full chest mi ni, mo sọ pẹ̀lú full chest mi ni. Ẹ ti dòdòkúdò, ẹ ti gbọ́mọ bà fọ́ṣun. Wá ìtẹ́rù ń ba Wùnmí láti ṣe DNA? Wọ́n sọ pé òun máa ṣe DNA. Ẹ gbàgbé, ẹnu ló fi sọ. A fẹ́ rí kó bá wa post ẹ̀, a fẹ́ mọ̀ why tí gbogbo yín ṣe sọ pé kó má ṣe DNA yẹn. Mo wá gbọ́ táwọn kan tún sọ pé ẹ tó bá ṣe DNA yẹn, á mì pé tó bá wá jẹ́ pé Mohbad, tó bá jẹ́ pé Mohbad kan ló lọ́mọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ òpònú tí many people sọ o. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ní làákàyè, mò ń bá sọ̀rọ̀ sí o. Wọ́n sọ pé tí Mohbad bá tó bá ṣe DNA yẹn, tí ò bá wá jẹ́ Mohbad ló lọ́mọ, á jẹ́ pé Mohbad ó kú kó àkúrun nìyẹn, kò ní legacy kankan láyé. Ẹ jọ̀ọ́, tó bá wá jẹ́ pé ọmọ àlè náà ní kọ́, ṣé kò kú kó àkúrun? Gbogbo owó tó fẹ́ kó fún Mohbad, gbogbo nǹkan tí Mohbad yìí máa jèrè, ṣé ẹlòmíì kan ló máa jèrè ẹ̀? Because ẹni tí ọmọ yẹn bá fẹ́ àbí bàbá ọmọ yẹn, òun ló máa kó gbogbo ẹ̀ lọ. Kò wá jẹ́, ṣé kò wá jẹ́ ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?